Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wanted to become president. But when you were posting who you wanted, I ain't say shit. We ain't say shit. Why you trying to attack me? Why you insult me? Why you insult my family? Mi mọ Yorùbá sọ dáadáa, but má try me. Má try me. Okay? Bó ṣe rò pé ó ya wèrè, mi kàn ya wèrè, àjọ ya wèrè pọ̀. Tó bá rò pé o lè insult èmi, mi kàn lè insult yẹ. But I will not stoop to your level, okay? Ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi. Okay, mama, mama, mama sọ̀rọ̀ mi káàkiri, kí ló tó ń sọ̀rọ̀ mi? Ṣé mo mọ̀ ẹ́ rí mo yẹ?
Sẹ́yìn tí mo sábà láwọn Ẹlẹ́dùmarè, màdìbà ń sọ̀rọ̀ lọ́wọ́ Ẹlẹ́dùmarè. Agbára mọ̀júbà kí tó sọ̀rọ̀ mi, aṣọ́gun mọ̀ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ mi. Dẹ́kunlé mo ṣe bá fọlọ́hún tó ṣẹ̀dá mi, màdìbà ń sọ̀rọ̀ lọ́wọ́ Ẹlẹ́dùmarè. Ẹ jẹ́ ká sọ̀jọba láwọn Ẹlẹ́dùmarè. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́wọ́ Ẹlẹ́dùmarè. Ọ̀rọ̀ Adékúnlé ni wọ́n ṣàdíyà. Ọlọ́run adákẹ́dájọ́, àlàó mi sílẹ̀ bí bàdáyàdà. Mo tún dé bí mo ṣe ń dé, lọ́rọ̀ bíbù, Adéwálé. Mo ṣe bá Lẹ́kúnlẹ̀ mọ̀sẹ̀mà láwọn Ẹlẹ́dùmarè. Màdìbà mọ̀sẹ̀mà láwọn Ẹlẹ́dùmarè. Lẹ́kúnlẹ̀ mọ̀sẹ̀mà láwọn Ẹlẹ́dùmarè. Màdìbà mọ̀sẹ̀mà láwọn Ẹlẹ́dùmarè. Ọba tó láyé tó lójoojúmọ́ ṣe rí ìbá ẹ̀ṣọ́ mi. Ẹni kùnrin ọlọ́run dé kúlẹ̀ máa ní òun ṣe wà. Ọlọ́run adákẹ́dájọ́ ìlà òfin ló mẹ́rin. Ìwà dàgbàdà sí mi. Gbogbo ara mi o, gbogbo ara mi o, omi ara mi o, ẹ̀jẹ̀ ara mi o, ọlọ́run adákẹ́dájọ́. Ayélujára òwò bàbá ẹni tó bí ọmọ méjèèjì. Àwọn ọmọ ẹ̀ l'Amẹ́ríkà ṣàánú wa. Olórí ẹgbẹ́ onímọ̀tò. Up National Progress o. Aláàjì alábílẹ̀ àtọ̀dá mi sílẹ̀ ọ̀gbọ̀n kẹ́ máa ra. Ìgúdẹ̀lẹ́ ní sílẹ̀ mọ́nà mi. Aṣíwájú ìjọba pátápátá àbọ̀díjọ́ ọmọ ọmọ Áfíríkà olùgbò ẹ̀rọ iṣẹ́. Ọmọ bá kálẹ̀ bàbá bọ̀ kíyà. Ìlànà bọ́ọ̀bà àwọn ẹ̀tọ́. Bàbá ìsìn mọ́nà àìlànà. Sílẹ̀ mọ́nà mi ìṣẹ̀láyà. Tọ́jú sọ́kàrẹ́ pẹ̀lú àjẹjọ́. Kálọ̀ òní ìbọ̀ òjò kálọ̀. Kálọ̀ òní ìbọ̀ òní. Ọmọ adé ti bá òní. Olùdíje bàbá ẹ̀dọ́. Ọlọ́run mú sàrà bàbá. Òkúta ẹ̀fẹ́ lè ṣe. Àwọn ìlú sàdé mò ń gbé. Nígbà ọ̀nà táńtọ́ lọ́rùn wá sí omi. Ó jẹ́ sísù wá gẹ́gẹ́ pẹ̀lú ó ṣe sísù. Ọmọ ìyá jẹ́ ọmọ àwọn ẹ̀tọ́. Ìwé tí wàá gbọ́. Túndé túndé mi ọmọ ìyá jẹ́ o. Saudi Arabia mo gbé sílé. Mo gbé sábà Ajẹ́kùnlé o. Aláàjì èjì. Aláàjì èjì kọ́mọ́ wọlé sáré wa. Owó ní kókó òun ó pè é ọjẹ́. Ẹ̀jẹ̀ àyàwó ọ̀rẹ́jì náà ni. Àìdí náà àìdí olú ọmọ rẹ̀ òde. Bàbá ìsìn nígbà òbí òbí yìí. Wọ́n máa kí tó máa kẹ́kẹ́ pẹ̀lú ọ̀sẹ̀. Lọ́ọ̀kì mo kí ẹ kí ẹ pẹ̀lẹ́ ọ̀sẹ̀.
Gbogbo ẹlẹ́sìn. Mo kí tọ̀ yìí olúwọmọ. Adùnkà mi global mi ò máa wọlé màmá. Mo kí apáńpá olúwọmọ. Youngest ọmọ tí ń jẹ́ lẹ́sìn. Láti ń jẹ́ lẹ́sìn. Mo kí kẹ́ni olúwọmọ. Àti Fúlákì. Ìyẹn dúdú olúwọmọ. Mo kí gbogbo yín pátápátá. Ọkọ̀ máa ń ṣe kọ́lá, àríṣe ní Ìbàdàn. Ètò kọ́lá ní bàbá ní ẹgbẹ́ wa bí. Ẹgbẹ́ wa bí. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹgbẹ́ yìí dáadáa o. Ẹgbẹ́ wa bí. Editorial Club.
Ẹgbẹ́ wa bí.
Editorial Club of Nigeria.
Ẹgbẹ́ wa bí. Ẹgbẹ́ wa bí.
Editorial Club of Nigeria.
Ẹgbẹ́ wa bí. Ẹ̀yin tẹ́ ń ṣẹgbẹ́ yín dáadáa. Ẹgbẹ́ wa bí.
Editorial Club of Nigeria. Ẹgbẹ́ wọn ṣe é fọwọ́ wọ̀. Mo recognize presence. Alhaji láti ìlú. Aláwọ̀ láti òdù lókà mi o. Òdùdú kẹ̀kọ́ mi láti ẹ̀ ṣe. Gbogbo ẹgbẹ́ náà ní kí Grand Metro. Grand Metro. Ajá àbíbá Ayọ̀mádé. Àbíbá tún ní Ayọ̀mádé Ajásá. Ìyá alájẹ ìtẹ́lẹ̀ ọ̀rẹ́ sọ ni o. Pẹ̀lú ìsọ̀lọ̀ òkúlé. Ìyá alájẹ ìtẹ́lẹ̀ àtọ́jú ní sọ́lọ̀. Alága mi ìbá ti pẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Àti mẹ́tò wa alága wá sí mọ́tà mi alága sáàni òye. Wàá ti fúwàs. Wàá sì mọ́. Wàá sì mọ́. Alága àdẹ́mi o.
Òṣèlú Fátímọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.